Látàrí bí àṣekágbá ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó ìyẹn Priscilla Òjó ṣe máa wáyé lọ́sẹ̀ yìí ni àwọn òṣèré jàǹkànjàǹkàn ti balẹ̀ sí orílẹ̀-èdè Tanzania. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe sọ, ènìyàn láṣọ iyì. Àwọn òṣèré bíi Fúnkẹ́ Akíndélé, Jaiye Kútì, Ẹniolúwa Adéolúwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ìyá ìyàwó ìyẹn Ìyábọ̀ Òjó àti ẹ̀gbọ́n ìyàwó sì ti balẹ̀ sí orílẹ̀-èdè Tanzania. Ẹ̀yin náà kúkú mọ̀ pé kò sẹ́ni tó lè kọyán Ìyábọ̀ Òjó kéré láwùjọ òṣèré tó rọ́wọ́ mú nínú iṣẹ́ tíátà, èyí tí ó fi hàn nínú fíìmù Làbákẹ́ Olódodo tó gbé lọ sí sinimá tó sì rí owó ribiribi ńlá níbẹ̀.
Ó ṣàṣọ pé àwọn ìyá ìyàwó tẹ́ ẹ lẹ́wọ̀n rẹ o, tẹ́ ẹ ṣe gbẹgbẹgbẹ orí ẹ̀rẹ̀ rẹ̀.
Ìyẹn lẹ́nu sọ bẹ́lẹ́ sọ
Àbí àti fún àbáyọ.
Baby, good to see you.
Àwọn ìyá ìyàwó.
Ọmọ mi kò sílẹ̀ sí bàjẹ́.
Yes, now.